Alájàyí ní sọdún Dr. Henry ó máa kú ọdún o, àṣeyí ṣàmọ́dún wa tún ṣẹ̀mí.
Alájàyí o.
Ọ̀kà Ondo nílé o, ọmọ orí pẹ̀lú èè.
Alájàyí o.
Bàbá Mọ́délé, bàbá Ṣèyí ló ń ṣọjọ́ ìbí.
Alájàyí o.
Mariam Muhammad mà ló ní kí ọ o.
Pẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọdún láyé. Dr. Henry Ajayi ní sọ́jọ́ bí lónìí o.
Mo ní òkú ọjọ́ bí òní o, ẹ̀mí ẹ̀ aṣọ ọ̀pọ̀ ọdún láyé o. Mo fẹ́ bẹ̀ délé àwọn bàbá tó bí ọlọ́mọ.
Onífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́ lágbára Ọlọ́run ọba. Mariam mọ́mọ́ ló gbé mi débi o. Bàbá Mọ́délé, bàbá Ṣèyí, mo ní o máa gbọ́ dídùn ẹnu mi. Mariam mọ́mọ́ ló pè mí sórí aago. Ó lónìí ní sọjọ́ bí ọ̀gá òun ní University of Ilé-Ifẹ̀. Ọlọ́gá dáadáa ni ó. Professor Henry, máa gbọ́ dídùn ẹnu mi. Mariam mọ́mọ́ ní kí ọ bí ológun ẹrú. Ó ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà o. Ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó wá ní bá ọdẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ká ló pẹ̀lẹ́ o. Lẹ́ ọmọ ọlọ́kà rúfẹ́ èjìrì gbé ní yàrá ìlágbẹ̀dẹ, ọmọ àwòrí tún ríran, ọmọ agbórí òkè téńté jagun. Ǹbá tètè dáyé, ọmọ ẹni mẹ́ta ní ǹbá jẹ́. Ǹbájọ́ mọ̀ ní gúgúrú máa róhùn wọ́nu, ǹbájọ́ máa lákàrà máa jẹ wúwo, ǹbájọ́ máa lágbẹ̀dẹ máa bá wọn finá, torí bó bá wọn finá wọn pọ̀ ṣeun, bó bá wọn finá wọn pọ̀ ṣeun. Ńlẹ́ ọmọ ọlọ́kà rúfẹ́.
Orí ọba ló fàdùn sọ̀rọ̀ rẹ̀, àdùn náà ò ní dìkòrò láṣẹ Ọlọ́wọ́n ọba. Àfẹ́pà àfẹ́pà láyé máa fẹ́ ná, ayé ò ní fẹ́ ọ̀pá. Ò ní bùnrìnbùnrìn kó bá wọn jíjó ẹ̀sìn láyé. Kò wá sí bó ṣe lè pẹ́lẹ́ ayé tó, ìwọ ò máa ní mọ̀sáré àwọn ọmọ rẹ̀. Bọ̀tá bá gbẹ́ kòtò dé olúwa rẹ̀, olúwa rẹ̀, olúwa rẹ̀ ni ó jìn sí. Gèlè ìkósùn.
Àjàyí.
Kọ̀ǹkọ̀ ìkódò.
Kò rí ẹ̀ mọ́mọ́ kọ́rẹ́.
Gèlè ìkósùn.
Àjàyí.
Kọ̀ǹkọ̀ ìkódò.
Kò rí ẹ̀ mọ́mọ́ kọ́rẹ́.